Ó burú lẹ́mìí wa débi pé kò sẹ́ni tí kì í máa sùn lásùntì. Wàláì, mo fi Ọlọ́run búra, ọ̀rọ̀ tí mo fẹ́ wí, mo mọ̀ọ́mọ̀ tilẹ̀kùn mọ́ra mi lé gbogbo ohun tí ìjọmọ jáde. Mo ṣe bẹ́ẹ̀, mo á wò ó pé bóyá tí mo bá ṣe bẹ́ẹ̀, mo fẹ́ wò pé ṣé n lè dá sùn pẹ̀lú bí Rùkọ́yà ṣe rí. Nítorí jẹ́ ń sáré lọ ọbẹ̀ ni pé ọmọ téèyàn ò lè ronú kúkú kàn ní 50 years to this time ní Rúkà. Àmọ́ bọ́lá ń ti ṣe yìí náà àti bólúwa ṣe ṣe yìí náà, bólúwa ṣe fẹ́ nìyẹn. Ọlọ́run kó wọlá pé bó ṣe kéré mọ́ òun náà, ó lapa láyé tó pọ̀. Gbogbo ohun tí wọ́n ti ń ṣe, tá a ti ń ṣe láti ìgbà tó ti síwọ́sẹ́, Olúwa bá wa kó gbogbo ẹ̀jọ́ kó fi bá wa kẹ́ ẹ.
Àmín.
Ẹ dákun, ẹ sàmí dáadáa. Gbogbo ẹ̀yin ṣì yóò ẹ má bínú, mo fẹ́ sọ̀rọ̀ kan tó yàtọ̀ sí gbogbo ọ̀rọ̀ tó ṣeé ṣe kẹ́ ẹ sọ. Látòrí Sayyida Fatima, Queen Rashida àti gbogbo ẹ̀yin obìnrin àti gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ jẹ́ olórin. Nǹkan kan bẹ tí mo fẹ́ pàṣẹ fún yín láàárọ̀ yìí. Abẹ́ Ọlọ́run o, Ọlọ́run dákun jọ̀ọ́ o, ẹ pé kọ́lọ́run ó jọ̀ọ́. Ọlọ́run dákun, má jẹ́ àrí àtẹ̀yìnkú mọ́. Gbogbo wa pátá, ẹjọ́ ẹ jẹ́ ká dúró déédéé, ẹ jẹ́ á dúró déédéé nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ á gbàgbé ayé Alukur'an tolúwa ní kul innal mawta alladhi tafirruna minhu, Olúwa ní fa innahu mulaqikum. Ṣe rí ọwọ́ kẹ́lìmà mulaqikum yẹn nìkan, ó ti tó kémi pẹ̀lú yín ó fi ṣiṣẹ́. Gbogbo àwọn nahiyat, mi ì lè sọ bí Rùkọ́yà ṣe dáa tó, mi ì lè sọ bí ó ṣe dáa tó, bí Rùkọ́yà ṣe wà yẹn láti respect èèyàn, kó fún èèyàn ní àpọ́nlé, kódà kó máa bínú lọ́wọ́, ó máa mọ̀ pé ọmọ àlùbáríkà ni Rùkọ́yà. A máa bà àyàn lẹ́mìí jẹ́. Ìkan nínú àwọn tí ń kọrin, mo fọ́kọ̀ ẹ̀ ṣe sàrà, ó sọ̀rọ̀ Rùkọ́yà létí mi. Mo wá sọ fún un ní orí fóònù, mo lọ́rọ̀ tó ń sọ yìí kì í sọ̀rọ̀ tó dáa. Ó lè ti rí. Mo ní gbogbo ẹni tá a bá pè lọ́rẹ̀ẹ́ tó bá súnmọ́ ni tímọ́tímọ́, a kì í sọ̀rọ̀ ẹ̀ ní bàjẹ́. Kí ni ìtumọ̀ pa àjọ rẹ̀ tó jẹ́ wípé nígbà tó bá kú òun bẹ́ẹ̀ tó ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ? Ìgbà tó wá di the following time, Rúkọ́yà wá pè mí, ó ní màámi. Mo ní nam. Ó ní mo fẹ́ fi ẹjọ́ ẹnìkan sùn yín ni mà. Mo ní mò ń gbọ́. Ìtẹ́ èròjọ́ pẹ̀lú mi, èmi mo hold the steering, mo ń láti park. Ọwọ́ àrò ẹjọ́ yẹn tílẹ̀ kún tó ń sunkún. Mo wá ní Rùkọ́yà, ó ní nam. Rùkọ́yà, ó ní nam. Mo ní gbogbo ohun tó ń ṣe ń dáadáa ni kó tẹ̀síwájú sísí ẹ̀. Kọ́kọ́ mẹ́mi kúrò ń bi pé wọ́n ní í ṣèbàjẹ́ ẹ̀, mẹ́mi kúrò ń bi wípé wọ́n ní í ṣe kẹ́nimọ́ni ẹ̀, mẹ́mi kúrò ń bi wípé wọ́n ní í ṣe mùnáfìkì ẹ̀. Èyí tí wọ́n ń ṣe yẹn, ó ní kó mú dání kó ọmọ ṣe lọ. Náhíà kan nìyẹn. Náhíà kejì, ó ní ọ̀rọ̀ tí Aláwìyé sọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ àwọn ọlọ́pọlọ kúkú tí wọ́n ń sọ ọ̀rọ̀ lórí social media. Nǹkan tí mo rí ọ̀rọ̀ ọmọkùnrin yẹn sí, ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, èmi rí ọ̀rọ̀ ẹ̀ sí èèyàn rándanrandan tọ̀rọ̀ rí ò ní ìtumọ̀ tí ò ní mánà, torí pé ohun tí ẹ lè mí rí, à ń banú jẹ́ lọ́wọ́, à ń banú jẹ́ lórí ọmọ tó bọ́ lọ́wọ́ wa, ọmọ tá à ń wò ńlẹ̀ tó dàbí kó dìde. Ìwọ dẹ̀ bọ́ sórí social media, ó dẹ̀ sọ wípé sókú dà bẹ́ẹ̀ yẹn, olókùnú súfì, onísúfì lèmi. Wàláyì tàlámì ìsìn ní wọná tí mo bá kú ní agbára èmi kì í sẹ́yìn iná, ẹni àlùjánnà lèmi. Èmi ò ní wọ iná tó rà àfa àgbà ni mí, onítàsáwù òǹtàsáwù fi ni mí. Àwọn olórí ibú tí wọ́n ń sọ yẹn, wọn bẹ̀rù Ọlọ́run ni. Ẹ̀wọ̀n ẹ jẹ́ á ṣe bísímìlá.
Bismillah.
Ẹ jẹ́ á ṣe iná anzanáwù. Ó kankan mi lójú ni.
Ẹ má bínú.
Ọba tí mo fọ̀rọ̀ lọ̀ mí.
2 minutes, 2 minutes.
Ọba mo fọ̀rọ̀ Ó yẹ ẹ jẹ́ á ṣe bísímìlá.
2 minutes náà ni ó ti pé, ó ti pé. Bismillah.
Ẹ jẹ́ á ṣe iná anzanáwù.
Inna anzalnahu fi laylatil qadri.
Ó yẹ ẹ jẹ́ àjọ ṣe.
والقمر ليلة القدر، ليلة القدر خير من ألف شهر.
Tanazzalul malaikatu.
والروح فيها بإذن ربي من كل أمر، سلام هي.
Hatta matla'il fajr.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan. Adúpẹ́ lọ́dọ̀ ìyá wa.
Ẹ wá bá mi kí Ọkọ rẹ̀ àtàwọn ọmọ ẹ̀.
Àti kí wọn.
Ẹ̀yin fara rẹ̀ balẹ̀, Ahmed, fara rẹ̀ balẹ̀.
Táìmù ní Sísá mi, táìmù.
Àní ó fara balẹ̀.
Wọ́n ti kí wọ́n ń kí wọn bẹ́ẹ̀ náà.
Àwọn tí Rùkọ́yà fi sílẹ̀.
Naam.
Ìwọ ló pè mí jẹ́jẹ́ mi.
Ẹ máa sọ ọ lọ, ẹ tún fi Sísá mi, ẹ ti bẹ̀rẹ̀ o.
Ọba tí má pè mí. Náà.
Ó yá.
Ẹ ọmọ àwọn ọmọ yìí.
Naam.
Ìgbà tí mò ń wo ọmọ yìí, wàláhì, Alhaji Gawat lójú lójú mi. Ó look matured lórí social media. Nígbà tó ń ké, tó ń ṣe báyìí, ah, mo ń wo yí pé ọmọ yìí ṣe wá rí àti ọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, kò sẹ́nìkan tó lè ráàyè. Ẹ má rò pé ẹnìkan ó béèrè yín lẹ́yìn ikú Rùkọ́yà. Mi mọ̀ bóyá Alhaji gbọ́ mi. Ẹ̀yin ọmọ yìí, ọba tó dá yín ni ó tọ́jú yín. Kò sẹ́nikẹ́ni tó ráyè, everybody ló busy. Alhaji Oyefeso, ní agbára Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ yín náà tètè kú.
Àmín.
Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ jẹun àwọn ọmọ yìí.
Àmín.
Àwọn ọmọ yìí yóò nípìn ẹ sáámi.
Àmín.
Àwọn ọmọ yìí yóò lọ́dọ̀ ẹ sáámi.
Àmín.
Àwọn ọmọ yìí yóò wúlò ẹ sáámi.
Àmín.
Laqad ja'akum li ilafi.
Ẹ bá wa fi ọ̀nà lẹ̀ ń bẹ̀ yẹn.
A gbọ́dọ̀ máa sọ eléyìí. Rùkọ́yà, obìnrin rẹ̀ alálùbáríkà ni o. Wàláhì, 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 mo fọba tó dá mi búra. Ọ̀rọ̀ hajj tá a jọ ṣe láti yìí ni mo fẹ́ sọ. Ó mà dùn àwọn èèyàn nù. Ó dẹ̀ ṣiṣẹ́ ní àjọ ọdún yìí. Àfi bíi wípé òun náà ti mọ̀ pé the last one lòún fẹ́ ṣe ni. Kódà àwọn hajj tá a ti jọ ṣe sẹ́yìn sẹ́yìn dáadáa ké ó máa ń ṣiṣẹ́, àmọ́ tọdún yìí ó yàtọ̀ lára ẹ̀. Ó ṣe dáadáa púpọ̀. Òun ló máa ń léwájú níbi òkò sísọ. Ó dẹ̀ farabalẹ̀ ní tent gan. Ibi tí ṣe hajj dẹ̀ parí síta gbọ́ lẹ́nu àwọn àfọ àwa náà ni bẹ́ẹ̀nà Múna wa Arafa. Gbogbo ààyè yìí, Rùkọ́yà ṣe dáadáa. Ẹrúbìnrin kan wá bá mi, ó ní wọ́n sọ pé àbúrò yín ni ní tent mi. Ó ní wọ́n sọ pé àbúrò yín ni alájà tó ń kọrin yẹn. Mo ní wo nu wọn, àwọn tó ń kọrin pọ̀ nbí. Ó ní rúkà tó wà ní tent àwọn àlùjáàjì yẹn. Mo ní bẹ́ẹ̀ ni. Ah, ó ní ẹ tẹ̀lé mi lọ, ẹ wá bá mi lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Owó tó fún mi rèé, $200. Mo ní kí ló dà yín pọ̀ tó fi fún yín lówó? Ó lóun make call sí Nàìjíríà ni wípé kó send owó kan sóhun pọ̀ aróhùn yẹn send òun wá ń kọ́ra sọ̀rọ̀. Ajálùkà sì kọjá lẹ́gbẹ̀ẹ́, owó wá tàpọ̀ ẹ pé ẹ̀ẹ́dìkọ̀ yẹn, owó tẹ̀ ń béèrè lélẹ̀. Ṣé ìwọ rírù yẹn lẹ̀ ò sọ? Ó ṣe wọn náà láàánú ò sọ o, àbòsí ló ṣe káàkiri. Múra sí wàá bẹ́ sọ́ngbòdè.
Múra sí.
Ó lè ní gbé Dáadáa nípa ẹ̀ lẹ́ni ká máa wí, àti ohun tó bá ṣe ni ẹni ká máa sọ.
lọ.
Ó wà lára nǹkan tó máa lọ bá òkú yẹn tí àwọn màláìka ọdẹ máa gbọ́, tí wọ́n máa fi sọ fún pé Ọlọ́run ọba tó dá irú yìí ó gbọ́n táwọn èèyàn sọ ń pa ẹ̀ ni. Mo fẹ́ gba iṣẹ́ kan lábújá, èmi ò mọ̀ wọ́n rí, Rúkà ló mọ̀ wọ́n rí. Ó wá pè mí, ẹ̀gbọ́n mi, wọ́n ní kí n mú lórí ọkùnrin wá, ẹ̀yin ni mo mú. Ó wá sọ fún mi pé táláwìyé bá débẹ̀ ń sìn fújì ní òmò ọkọ o. Àwọn ti nominate Aláwìyé fún wọn. Àwọn èèyàn wá sọ pé ah, táláwìyé bá dé ń sìn, fújì ní òmò ọkọ fún wa o. Àwọn olórin Islam tó máa bá wa hold the stage wa fún 6 hours la fẹ́. Ah, ó ní tí ẹ bá fẹ́ lọ́dọ̀ Aláwìyé nìkan sọ fún òun ló máa fún yín. At the end of the day, wọ́n padà sanwó ribiribi tí mi gbà lóde personally fún ara mi rí ni wọ́n fi pè mí lọ́dún yẹn lọ́kọrin. Ẹni tó ṣerú eléyìí, tó gba millions of naira fọmọ ọ̀yẹ́ ẹ̀, ṣé kò ń ṣèyàn rí nínú ayé? Ṣé kò ń ṣobìnrin re? Ọ̀pọ̀lọpọ̀ àwọn Rúkà ní akíkanjú tó máa fi súnmọ́ àwọn big big fan. Á dẹ̀ tún wá introduce olórin ẹgbẹ́ sí wọn. Á ní lọ jẹ́ ń bẹ̀, èmi jẹun bẹ̀ lọ́wọ́, ìwọ náà lọ jẹ́ ń bẹ̀. Ẹjọ́ orú ọmọ tó ṣe báyìí, kí ni ká sọ ń pa ẹ̀? Ìwọ jòkó síbẹ̀, mistake ẹ̀ ló sọ. Èyí tó ṣe mistake ló sọ. Ayé ò sọ mistake tiẹ̀ náà tó bá kú tán. Wàláhì, àwa olórin Islam a máa miss Rùkọ́yà gan. Èmi àti Ajaruka à ń jà ìjà wa normally, bá ṣe máa ń jà fẹ́rẹ́fẹ́. Party mi wá kú bí ọ̀sẹ̀ 2 ló wá pè mí níjọ́ náà, "Hello, mo fẹ́ bá yín parí ìjà ni, ẹ̀gbọ́n mi. So tí a bá ti parí birthday yín ọjọ́ kejì, pẹ̀lú ògo Ọlọ́run, a máa bẹ̀rẹ̀ ìjà wa padà. Àmọ́ màá bẹ ẹja yìí ní wá kówó ń birthday rẹ. Ọlọ́run mọ́jọ ṣẹlẹ̀ sí mi." Ẹ bí Ọlọ́run tóbi tó túmọ̀ sí wípé aláníyàn tó fúyẹ́.
Aláníyàn tó dáa. Rúkà ò ní bá mi jàjà kó má bá mi pín owó. Tá a bá pín owó yẹn tán, á kọ̀ntínú ìjà wa. Bó lè ṣe ṣe nìyẹn. Wọ́n wá kí gbogbo àwọn akẹgbẹ́ mi tó wá síbi patí náà lọ́jọ́ kejì. Wá kí òun náà pé o ṣáájà Rukaya, ó ní ẹ ṣé, ẹ ṣé, ṣùgbọ́n iye báyìí ni mo pa lánàá ní patí yín. Àmì màá ti bẹ̀rẹ̀ tó dìgbà tẹ́ bá tó bẹ̀rù. Mi ò ṣàfikún o, mo kọ bó ti rí látàyè dákìámọ̀ nípa Rukaya nìyẹn. Ọlọ́run wọlé ẹ bẹ́ẹ̀ wọlé rẹ ju gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n lè yọjú síbí, àwọn àgbàlagbà tí wọ́n banújẹ́ nínú ilé wọn àtàwọn nílọrin, lọ́yọ̀ọ́, lọ́ṣogbo, làbújá, ní Nàìjíríà, lábúrò, àwọn ẹni Ọlọ́run tí ikú rẹ̀ mú lẹ́mìí wọn náà, gbogbo wọn náà kó wọn lánàá Muhammad. Bisimilayi kúrò ọlá olùkọ́yà Ọlọ́run máṣàbà àṣàlékún káàtì jẹ. Bisimilayi rahman rahim.
Alhaji wa Shakiru D Oyefeso, a kí yín kú àtẹ̀mọ́ra, a sì kí yín kú àgbàmọ́ra. Ìlú lèmi lọ́dọ̀ Oyefeso, lẹ̀kùn sí ní mí pẹ̀lú. Mo rínú, mo ríta, mo ríwájú, mo sì rẹ́yìn. Ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àti Oyefeso tí ẹ sọ̀rọ̀ ọdún 15 àbọ́dún 16 sẹ́yìn. Ọ̀rẹ́ tààrà tí a dìde lórí bẹ́ẹ̀dì sùn fúnra wa ni. Mo kí gbogbo ẹbí Oyefeso, ẹkú àdúrótì. Àwáyé ikú kan ò sí o, gbogbo wa la dágbádá kú o. Ohun tó ṣe pàtàkì jù, pàápàá jùlọ ní déédéé àsìkò tá a wà yìí, gbogbo wa là ń gírífù lọ́wọ́, gbogbo wa là ń mọ̀nù lọ́wọ́. Ẹ jẹ́ á jẹ́ kí àlàáfíà ó jọba. Kò sí ohun tẹ́ ẹ lè ṣe tí ó dáa tẹ́lẹ̀, ẹni tí ó bu yín ó bu yín. Kò sí ohun tẹ́ ẹ lè ṣe tí ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ yẹn bá ń jù kò sọ́jà, yóò lọ́rẹ̀ẹ́ o. Bẹ́ẹ̀ yẹn sì ń gún yẹn jẹ fún gbogbo èèyàn, yóò lọ́ta o. Bílé ayé ti ṣe rí ni. Àwa ni ká wora wa wò pé sáàárín àwọn ọ̀tá la wa jẹ́ ni àbáàrin àwọn ọ̀rẹ́. Ọ̀pẹ̀lẹ̀ jẹun tán dakùn délẹ̀. Níbi èèyàn bá ti ń jẹ yìí máa ń mọ̀ọ́rẹ́ ní o. Gbogbo ẹni ó bá jẹ lára arúkà kó bẹ̀rù Ọlọ́run. Wa'tasimu bihablillahi jami'a wala tafarraqu. Ẹ já di òpó Ọlọ́run ọba mú lápapọ̀ lódindi, wala tafarraqu. Ẹ má jẹ́ á pínra wa lọ́tọ̀ọ̀tọ̀ o. Ọ̀rọ̀ tí ó pín wa lọ́tọ̀ọ̀tọ̀, ẹ má jẹ́ á sọ ọ́. Ohun tí ó pín wa lọ́tọ̀ọ̀tọ̀, ẹ má jẹ́ á fọ̀ ọ́. Rọ́gíbà ìjọmọ èèyàn ní gbé gbogbo wa, kò sẹ́ni Ọlọ́run ò ṣoore fún. Yorùbá ní Ọ̀rànmíyàn ga nígbà níwọ̀n ẹsẹ̀ bàtà 17, Ṣàngó ga níwọ̀n ẹgbàá bàtà 23. Kò sẹ́ni tí ọ̀gá nínú wọn, kò sí kúkúrú. Ẹni Ọlọ́run ò ṣe fún ò sí. Wàrdọ́ bímọ kọ̀sámọ̀lá òlàkà tẹ́kùn agnanas. Kálukú owó ra rẹ̀ ní ìsìn, kò sẹ́ni Ọlọ́run ò ṣe fún. Ẹni ọ̀gá níwọ̀n bàtà 17 àtẹni ọ̀gá níwọ̀n bàtà 13, kò sí kúkúrú nínú wọn. Gbogbo wa lè yàn, ojú kòkòrò ní ń dà wá láàmú. Gbogbo wa lọ̀rẹ́ Ọlọ́run, gbogbo wa lọ̀rẹ́ Ọlọ́run. Òun ló dá wa, gbogbo wa lọ́mọ ìyá. Kódà kéèyàn ọmọ sẹ́sìn wa, bírọ́dà wa ní. Kéèyàn ọmọ sẹ́sìn wa, sísítà wa ní. Ádámù àti Àwáwù ló bí gbogbo wa. Ohun tó bá kú mbẹ̀ láàmú yanjú. Wala tafarraqu. Ẹ má jẹ́ á pín yẹlẹyẹlẹ, ẹ má jẹ́ á dá ọ̀tá lẹ̀. Spirituality ń jọ́ mi ó yàtọ̀ sí ẹ̀sìn téèyàn bá ń ṣe. Ẹ̀mí lè máa lò yàn kó sì má máa kírun. Spirituality is different with religion. Níjọ́ mi, spirituality a máa gbé wèrè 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 tó jẹ́ pé tó bá kírun gan, Ọlọ́run ò ní gbà á. Yóò sì wọnú ẹ̀mí tẹ́ mọ̀ pé spirituality gbé. Ìrun ni wọn ò kí lágẹ̀lú, ẹ lè mọ̀ pé wọ́n lẹ́ni ẹ̀mí. Ìrun ni wọn ò kí lọ́sọ̀fà. Kò sọ pé tá a bá débi tá a pè á, èèyàn ṣiṣẹ́ ẹ̀mí. Ẹ fìdájọ́ lẹ̀ fọlọ́hún. Gbogbo ẹ̀yin tẹ́ dìde ìdùnnú, tẹ́ wá bá gbogbo wa, tẹ́ wá bá wa kẹ́dùn, torí rí tá à ń rí yín nínú ẹbí yìí fi ń dùn o. Sẹ́rí kéèyàn máa sunkún kó máa fọwọ́ tàpù ẹ̀lẹ́gbẹ̀ẹ́ kó tó ó tó. Kódà bẹ́lẹ́kún bá ń sunkún yẹn lọ, yóò sì mọ̀ pé òun rẹ́ni báwọn kẹ́dùn. Ẹ̀yin ọmọ alájà wa Rukayatu Gawat, Ọlọ́run ó wò yín. Kọ́lọ́run ó wò yín yẹn làgbà, Ọlọ́run ó sì wò yín. Ẹbí yín, Nídìílé ìyá yín àti ìdílé bàbá yín, èṣù tí mú nǹkan gbóná dídà kan rú, Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀. Aláàjì Oyèfẹ̀sọ̀, man satara mu'minan satara Allahu yawmal qiyamah. Gbogbo ẹni ó bá daṣọ àṣírí bo èèyàn, tó daṣọ àṣírí bẹ́ẹ̀ tí ń bẹ láyé àbí tó ti kú, wọ́n tó bá díjọ́ ògbìn kìámọ́, Ọlọ́wọ́ daṣọ àṣírí bo. Oyèfẹ̀sọ̀, ẹ̀kúṣẹ́ ẹ̀yin nu Ọlọ́run nu àti gbogbo ẹbí Ọlọ́run ní kọ́ yín lẹ̀ láéláé. Wọ́n ń pe ọba kan ní Askandari. Eléyìí lèmi ó fi yanjú ìta ṣe yìí. Gbogbo wa pátá mo rọ̀ wá, ẹ má bu yàn kankan mọ́. Ẹ tiẹ̀ já ṣàánú àwọn ẹbí yìí, wọ́n ń gírífù lọ́wọ́, ọkàn kálukú ń gbooru. Ó kọ tá a sọmọ ẹni inú ẹni ní gbé. Ẹ má káàfà kọ́ mọ́ tó ṣe live video kọ́ mọ́ rúná sọ̀rọ̀ mọ́. Ẹ fẹ́ bí ilẹ̀ ní ẹjára wọn tutù. Wọn èé sọ̀lẹ́, wọn èé sẹni tójú rẹ̀ ò ríta. Gbogbo nǹkan lọ lásìkò rẹ̀. Bá a bá rí wọn bẹ̀ kí wọ́n má jà, ẹjọ́ dàsìkò nìna. Bá a bá sì rí wọn bẹ̀ pé kí wọ́n jà náà ni ẹjọ́ dàsìkò. Ẹjọ́ akọ́ fàsìkò yìí lẹ̀, ohun kọ̀ọ̀kan ló ní àsìkò ẹ̀. Ọba Àsìkàndárì, àgbà ọba ni lẹ́nu ẹ̀yìn àfáà mi mo ti gbọ́. Ọjọ́ tó wá fẹ́ kú, kò sẹ́ni tí ò ní kú o. Innal mawta alladhi tafirruna minhu fa innahu mulaqikum thumma turadduna ila alimil ghaibi wa shahada. Torí ká lè padà lọ bọ́lọ́hún là á fi ń kú. Gbogbo aládágbádá kú. Gbogbo ẹ̀yin tágbà ti kàn ọkàn yín o, àgbàtà lọ́kàn ọlẹ́ni òun bá lòun kàn. Ààyè erúkà ẹ mẹ́jọ yọ láàrin yín. Inú mi dùn, gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ò ṣe fojú parẹ́ ló kún bí yìí. Kò iṣẹ́ ìdá Al-Mubarak àwa ọbẹ̀ ń bí. Níjọ́ tí mo ṣèyàwó l'Amẹ́ríkà ní 2019, alájà wa Mubarak Rashida wọ́n tẹ̀lé mi d'Amẹ́ríkà lọ fẹ́yàwó ní Dallas. Tó bá jọ̀wọ́ ẹyọ kan ni Rashida Al-Mubarak ọmọ bẹlẹ́ ni yìí lọ́dọ̀ mi. Ọba Àsìkàndàrí ó wá fẹ́ kú, ní tí ń pọ̀ ká kú, ikú yọ sí òun náà rí kú. Ṣe àwọn pé gbogbo ẹni tí ọba kú pátá, kódà kọ́ mọ̀ jẹ́ ni ẹ̀mí ẹ̀mí ọ sọ̀rọ̀ fún kó tó kú. Ẹ̀dá kan èékú lógìgì. Ara ó sọ fún, ẹ̀mí ó sọ fún, ìmọ̀nà ó sọ fún. Kódà 40 ọjọ́, 40 days kó tó dijọ́, òun yóò ti máa mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Ohun tí ó ṣẹlẹ̀ ní òní mà ló fi jẹ́ pé kò sẹ́ni tí ó kú tí ò ní fi ọ̀rọ̀ fúra kan sílẹ̀. Àsìkàndàrí wá pé gbogbo àwọn olóyè rẹ̀, ó ní sẹ́ mọ̀ kọ́ ba ni mí, malikun azim, ọba ńláńlá sì ni mí. Tóun bá ti kú, gbogbo dókítà tó ní agbára jù tí ń bẹ nílùú, àwọn ni ẹ jẹ́ kí wọ́n gbé pósí òkú o. Gbogbo dókítà tó mọ sẹ́jù, àwọn ni kí wọ́n gbé pósí òkú òun sí èjìká o. Ó ní àkọ́kọ́ wàsíyà òun nù, wíìlì òun nù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé pósí òun tí wọ́n bá wá gbé séjìká yẹn, ẹ yọ ihò síbi pósí yẹn. Tẹ ẹ bá wá de òun, ẹ má de ọwọ́ òun kéní, ẹ má di ọwọ́ òun kejì. Ẹ yọ ihò síbi pósí yẹn kí ọwọ́ òun kéní ó jáde níbi ihò pósí báyìí, kí ọwọ́ òun kejì ó jáde níbi ihò pósí ẹlẹ́ẹ̀kejì, kí ọwọ́ òun yẹn ọmọ mi jolo jolo jolo. Ó ní nǹkan ẹlẹ́ẹ̀kejì tó ń fẹ́ nù. Ó lẹ́lẹ́ẹ̀kẹta nù nǹkan tó ń fẹ́, gbogbo owó òun àti dúkìá òun yìí, góòdì òun, dáámọ̀ndì òun, fídọ̀wọ̀ zahab, àwọn góòdì òun, dáámọ̀ndì òun yìí, níbi tí wọ́n bá ń gbé òun kọjá lọ yẹn, ẹ máa dà á sílẹ̀ ẹlẹ̀ kí wọ́n máa wá gbé òkú òun àti pósí òun kọjá lórí gbogbo nǹkan tóun ní. Wọ́n wá ní kábíyèsí, èé ṣe tó fi jẹ́ pé òun tẹ́ ẹ béèrè ní ó ní bẹ́ẹ̀ lábìyàn. Ọlọ́kọ̀ọ́kọ́ ń bẹ̀ tí mo fi ní kí gbogbo dókítà ó gbé mi tóun bá kú, ó lóun fẹ́ fi dójú ti gbogbo ẹni ó lóun lè làyàn ni. Wípé bó tilẹ̀ wù kéèyàn ọmọ sẹ́jọ́, bó tilẹ̀ wù kéèyàn ọgbọ́n tó, kò sí oògùn téèyàn fi lè dá ikú dúró. Ẹ̀yin dókítà tẹ́ ẹ mọ sẹ́jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin ni ẹ gbé òun, ẹ̀yin rò pé ń gbé òun ni, ńṣe lòun ṣe wáàsí fún yín wípé bẹ́ẹ̀ ti mọ sẹ́ tó, oògùn ara lẹ́mọ̀ ẹ̀ mọ oògùn ẹ̀mí. Èwo lọ́wọ́ adé tẹ́ ẹ ní ká yọ ọwọ́ yín àtẹsẹ̀ yín kọ́ mọ mi jolojolo? Gbogbo ẹni ọ̀wọ́lé mo kí bàbá látọ̀dọ̀ bàbá wa fàlà, mo kí àwọn àfáà mi, ṣé òṣàkó àwọn dà, ṣé ònàrò ní ṣé òṣàkó dà, gbogbo yín mo kí. Gbogbo bàbá mi àfáà ńlá kí gbogbo ẹ̀yin àfáà tẹ wọlé, àfáà, gbogbo ẹ̀yin àfáà mo kí. Ó ní ohun tóun fi ní ká ẹ yọ ọwọ́ òun, ó ní bóun ṣe tó ṣe mọ̀ pé gbogbo yín lẹ̀ ń bọ̀wọ̀ fóun. Ó ní ọwọ́ òun tí ń bá mì lọ tí ń mì bọ̀ yẹn kọ́ máa jẹ́ wáàsí pé kò sí ohun tó lè kó jọ láyé.
Owó ní àbí dúkìá, ọ̀dà alẹ́ ọwọ́ rẹ ó gbó fìfo, yóò wá kú ẹ, yóò kú sí ọwọ́ rẹ tó o bá mú lọ bọ́lọ́hùn. Wọ́n ní èé ṣe tẹ́ ẹ ní a máa da gbogbo ohun tẹ́ ẹ bá ní ká máa dà á lẹ̀. Eléyìí ń wá ṣe déédéé orin Alhaji Wáídì Àríyọ̀. Àfọwọ́bá fi ilẹ̀ nílé ayé jẹ́, ẹ má wáyé má yà ẹ̀dá aráyé, ẹ rántí ọjọ́ tá ò ní lè gbà pamọ́, ẹ rántí ọjọ́ tá ò. Ẹ jà pé àfọwọ́bá fi ilẹ̀
nílé ayé jẹ́,
ẹ má wáyé má
máa yà ẹ̀dá aráyé, ẹ rántí ọjọ́ tá ò ní lè gbà pamọ́, ẹ rántí ọjọ́ tá ò
Bisimilayi kúlù wàllá.
Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó bá wálé ayé kò gbọ́dọ̀ má wá ọ̀nà láti jagun sójú ọ̀nà Ọlọ́run, bóyá Ọlọ́run ràn án lọ́wọ́ lórí ogun náà àbí Ọlọ́run ọba òkun lórí ogun náà. Àwọn kan wà, wọ́n jagun, wọ́n ṣẹ́gun, gbogbo ayé rí wípé ogun ẹ̀sìn ni wọ́n jà, wọ́n sì ṣẹ́gun, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Àwọn kan wà, wọ́n torí bọ́ ogun, wọ́n bá ogun náà lọ. Ọ̀gá pé èèyàn fẹ́ jagun sójú ọ̀nà ẹ̀sìn láyé, orí ojú ọ̀nà yẹn, wípé èèyàn fẹ́ jagun sórí ojú ọ̀nà ẹ̀sìn, ọ̀gá gbogbo ẹ̀ òun náà ni ọ̀rọ̀ sísọ. Téèyàn òun ló fà á tó fi jẹ́ wípé Islam ò tako orin kíkọ. Orin kíkọ kì í ṣe orí ibú, torí wípé kò sí ọ̀rọ̀ téèyàn lè sọ tó lè sáré kárí ayé gẹ́gẹ́ bí orin. Àmẹ́ni tí ó kọrin ló lè sọ orin di orí ibú fún rẹ̀. Aya jihad ìpè ká jagun sójú ọ̀nà Ọlọ́run, wọ́n ní nígbà tí wọ́n kọ́kọ́ wọ Mọ́kà padà tí Ànábì wa Muhammad lẹ́yìn tí wọ́n ti lé wọn jáde, tí wọ́n kọ́kọ́ wọ Mọ́kà, wọ́n wọnú haram báyìí. Ìkan nínú àwọn akọrin Ànábì ó kàn gbé orin látẹ̀yìn ni, Amiru bunu Akwa, ó gbé orin látẹ̀yìn. Bó ṣe gbé orin látẹ̀yìn, Umaru wa ń fọwọ́ gbà pé dákẹ́. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì wa sọ láti wájú pé uturukiu uturukiu saifu lizani ambalu min saifi liyadi. Ó ní fílẹ̀, idà ahọ́n ni ó lágbára ju idà ọwọ́ gangan lọ. Nígbà tí àyà àṣùwárà yattabi'umul gawun ní pé orin téèyàn bá ń kọrin á wà lójú ọ̀nà àánú, ẹni bá tún tẹ̀lé olórin náà ọ̀nà àánú ni wọ́n wà. Nígbà tí àyà yẹn sọ̀kalẹ̀, àwọn mẹ́ta ni wọ́n lọ bá ànábì Muhammad, tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ jẹ́ akọrin ànábì. Wọ́n ní nusilat hasi il àyà wa nahnu shu'ara'u qad halakina. Irú àyà yìí sọ̀kalẹ̀, olórin dẹ̀ la wá lẹ́yìn ìwọ Muhammad, qad halakina, á jẹ́ pé Ọlọ́run bínú sí wa nìyẹn. Ànábì ní ẹ farabalẹ̀, àyà tó tẹ̀lé ni kẹ́ ẹ lọ wò, illal ladina amanu wa amilu salihati wa zakarullaha kasiran.
وذكروا الله كثيرا وذكروا الله كثيرا.
Àyà tó tẹ̀lé ni kẹ́ ẹ lọ wò pé illal ladina amanu, àwọn èèyàn tí wọ́n lè kọrin sórí ibú làwọn tán bá jẹ́ wípé bí wọ́n ṣe ń kọrin bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn Ọlọ́run bá wà lára wọn. Wa dhakarullaha kasiran, tó ṣe pé orin wọn Ọlọ́run ọba ni wọ́n fi ń dárúkọ, tí wọ́n fi ń pe àwọn èèyàn kúrò nínú àánú tí wọ́n fi ń wọlé Ọlọ́run. Irú àwọn ẹni bẹ́ẹ̀, orin kíkọ bí ìgbà téèyàn ń ṣiṣẹ́ lọ, tí bí ìgbà téèyàn jẹ́ lọ́ọ̀yà náà ni, bí ìgbà téèyàn jẹ́ kinní kan náà ni. Alhaja wa Rukoya àti gbogbo ẹni tí Ọlọ́run ọba ní ká gbé iṣẹ́ orin dání ní àpapọ̀ gbogbo kálukú.
Ọjà àṣẹ.
Ní àpapọ̀ gbogbo kálukú wa,
Now,
irun tí yóò máa jẹ́ jihad òun náà ní ká ṣọ́ra Kó má já sí wípé bá a ṣe ń kọrin ẹ̀sìn, ìwà ẹ̀sìn làwa ń wù. Kò sáburú nínú pé èèyàn ṣèbàjẹ́ rí, kò sáburú nínú pé èèyàn jalè rí, kò sáburú nínú pé èèyàn ṣèdọ̀tí rí, àmẹ́ni tó ṣòfò lẹni tó ṣèdọ̀tí kú. Ibi tí Ọlọ́run ọba ní kí àyà yìí parí sí yìí, Ọlọ́run kí ó wọlá ìwà ẹ̀sìn èyí tí a lè rí tọ́ka sí tó dá wa lójú dáadáa, òun náà ni wípé bí òkìkí Rùkọ́yà ṣe pọ̀ tó bá pọ́nlé ẹ̀ ṣe pọ̀ tó, tá a bá dé Mọ́kà yóò wá sọ̀rọ̀ ẹ̀ di ẹrú. A máa há owó fún àwọn àgbàlagbà, a máa tún wá lọ bá wọn ra oúnjẹ tí wọ́n fẹ́ jẹ. Àtàdé kò pẹ́ lómi ò fẹ́ máa ṣe mọ̀ pé a ṣé Rukayatu Gawati náà rí. Ọlọ́run kí ó wọlé abẹ́.
Ọlọ́run kó wọlé abẹ́.
Atahiyatu lillahi. Azakiyatu lillahi. Atayibatu salawatu lillahi. Assalamu alayka. Ayyuhan nabiyyu wa rahmatullah. Wa barakatuhu. Assalamu alayha. Assalamu alayha. Assalamu alayha. Assalamu alayna. Gbogbo òdílé òye fẹ́ sọ àní parẹ́ lẹ́yìn ẹ̀.
Gbogbo ìdílé òye fẹ́ sọ àní parẹ́ lẹ́yìn wọn.
Gbogbo sisters in love àní parẹ́ lẹ́yìn ẹ̀.
Àní parẹ́ lẹ́yìn wọn.
Gbogbo mùsùlùmí lápapọ̀ ní àpapọ̀ wa lẹ́yìn eléyìí, gẹ́gẹ́ bí àdúrà tí ajá Amadu Aláwìyé ṣe, 100 ọdún 80 ọdún ní kọ́lọ̀ mọ́ṣá máa fi ṣàánú wa.
Àmín.
Assalamu alayna wa ala ibadillahi salihin. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
A dúpẹ́ fún Ọlọ́run, gbogbo wa ti mú àwọn ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, kódà mo mú yìí tó bá èmi náà wí bẹ́ẹ̀. Ọlọ́run kó bá wa sọ yín lẹ́san dáadáa o. Ẹ ṣe àdúrà tẹ̀dẹ̀ ṣe fún wa, Ọlọ́run ó gbà o. Ọlá Al-Qur'an Karim.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Níyọ̀ǹda gbogbo ẹ̀yin àgbàlagbà. Bàbá mi ti kú bẹ́ńbẹ́.
Sheikh Muhammad Jami àmì Ọlọ́run bẹ́ẹ̀.
Sheikh Muhammad Jami àmì Ọlọ́run bẹ́ńbẹ́.
Gbogbo ẹ̀yin àgbàlagbà ṣàtọ̀ bàbá ìjọba.
Gbogbo ẹ̀yin àgbàlagbà.
Kí yóò.
Akíyín.
Bàbá ní járe sọ̀rọ̀ bá kí.
Ọlọ́run bá akíyín.
Bàbá òye fẹ́ sọ.
Bàbá òye fẹ́ sọ.
Kó ara fẹ́ra kù.
Ẹ̀kọ́ ara fẹ́ra kùn.
Kò lè dún ẹnìkan tó yìí.
Kò lè dún ẹnìkan tó yín.
Torí tó bá kú ẹ̀yin àti ara yín tẹ́wẹ́ ní kejì yín tẹ̀rí nígbà náà lẹ́tọ̀ọ́ mọ ilẹ̀ tó.
Nígbà náà lẹ́tọ̀ọ́ mọ yín kú náà.
Akíyín gan bàbá o.
Akíyín gan.
Kò ní kú lẹ́yìn bẹ́ẹ̀ fún yín.
Kò ní kú lẹ́yìn mọ́ o.
Gbogbo àwọn olólùfẹ́ mú kí wá o.
Gbogbo àwọn olólùfẹ́ akíyín.
Àjọ ń ṣiṣẹ́ kan náà.
Lájọ ń ṣiṣẹ́ kan náà.
Ájíwa Ahmed Alálùbáríkà Ọláwìyé.
Aláwìyé.
Fi wọ́n kí gbogbo olórí ẹ̀sìn.
A fi wọ́n kí gbogbo olórin ẹ̀sìn.
Lọ́kùnrin àti lóbìnrin bẹ́ẹ̀.
Lọ́kùnrin àti lóbìnrin.
Ìròrí tèmi ò jìnnà.
Ìròyìn bàbá ò jìnnà.
Ìròrí mi ò jìnnà.
Ìròrí wọn ò jìnnà.
Kò sí náà ni.
Tòsí náà ni.
Ẹni ó kú yìí, ọkùnrin mi gan láàfà, ó lè lọ kó má tó yìí.
Ẹni tó kú yìí, ọkùnrin míì gan láàfà, ó lè lọ kó má tó yìí.
Obìnrin wa lẹni tó lọ yìí.
Obìnrin wa lẹni tó lọ yìí.
Bàbá ẹ má sunkún mọ́. Iye ara rẹ̀ ló wá pọ̀ tó káàkiri ayé.
Iyì ara rẹ̀ ló wá pọ̀ tó káàkiri ayé báyìí.
Àkọ́kọ́ fìdá òkọ́ rí, ẹ̀kejì kọ́ rí o.
Àkọ́kọ́ fìdá òkan leléyìí, ẹ̀kejì kọ́ rèé.
Wọ́n á tún sì ṣe mí lẹ́yìn eléyìí.
Ọba ó ti ṣèmí lẹ́yìn eléyìí.
Àwọn èèyàn náà ó sì tún máa wá.
Àwọn èèyàn náà sì máa wá.
Ṣé tí ó bá já sí pé wọn náà ló lọ ṣá yóò dẹ lọ́nà, wọn ó dá àwọn èèyàn rẹ̀ náà lóhùn bí.
Tó bá já sí pé wọ́n ló lọ, sáyé ó pọ̀ mí tiẹ̀ náà tó yìí.
Èyí ò ń tú ìwà.
Èyí ń júwe ìwà.
Kéèyàn lọ ni ó ṣe kókó.
Kéèyàn níwà ó ṣe kókó.
Ìwà ni bàbá yìí ròyìn látàárọ̀ ń pa alájà yìí.
Ìwà ni bàbá yìí ń ròyìn látàárọ̀.
Kì í ṣe pàlájà náà ní níbi ó kù sí.
Kì í ṣe pé wọ́n níbi tó kù sí.
Jẹ́ kí ohun tí ó dá ń pa rẹ̀ pọ̀ ju ibi tó kù sí.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì inú ọ̀rọ̀, gbogbo àwọn tí wọ́n wí bó ti wù wọ́n, ẹ̀já fi wọ́n lẹ̀.
Gbogbo àwọn tó wí bọ́ ti wọ́n ẹja fún ẹ lẹ̀.
Bá ànábì ti da tó náà wọ́n wí.
Bá ti da tó yẹ wọ́n wí tó dá torí ẹ̀.
Bó ní tájà orúkọ wọn ti wá jẹ́ bí wọn.
Allah.
Ẹlòmíì ò gba tiẹ̀ tẹ́lẹ̀ ni. Kò wá rí ohun tí ó fi bù. Opportunity lélẹ̀ wáyé.
Barakallah.
Kéèyàn sì kú kékeré ìṣòrí fún ànábì ìta tó káàkiri ayé náà tá 3 years lólò. Aláàjì wa rí dáwà kọ́ ní ìmú kí yín o ló bá kí. Ànábì wa Ìsá alayhi salam.
Alayhi salatu wa sallam.
Bó ṣe làmìlaka tó náà láyé tó já sí pé wọ́n tẹ̀lé wọ́n gbà fún ìṣèlú ṣe 33 years lólò ajárúkà jùlọ lọ́jọ́ orí.
Allah.
So kéèyàn wá kú ní kékeré kó yẹ̀yàn, ó sàn ju kó dàgbà kó má rẹ̀ ní ṣe lọ. Subhanahu rabbika.
Bisimilahi kúrú ọlá Ajarukọ́yà Ọlábísí Oyèfẹ̀sọ̀ Gawat. Bisimilahi Rahman Rahim. Ọlọ́run kó bá wa kẹ́ ẹ rántí sàmí. Ọlọ́run kó ṣàlékún kẹ́ ẹ. Ọlọ́run kó bá wa kẹ́ ẹ. Ọlọ́run kó ṣàlékún kẹ́ ẹ. Wàláhì, àwa olórin Islam a máa miss Rukọ́yà gan. Ẹlẹ́ẹ̀kejì, àwọn Sisters in Love yìí, wọ́n ti ní owó wọn lọ́wọ́, wọ́n tún fẹ́ fi ṣe bọ́ọ̀ fún mọ́ṣáláṣí kan tó bá mú lórúkọ ajá Rukọ́yà Gawat. Wọ́n tún wá sọ fún mi, àjọ pa náà ni èmi náà ní balógun wọn. Ó tẹ̀ já sí pé mo ṣẹ̀ṣẹ̀ ń láìkì wọn léde. Wọ́n ní mọ́ṣáláṣí tá a tún fẹ́ lọ kírun bẹ̀yẹn sí, wọ́n láwọn tuntun package envelope, wọ́n máa jówó sàárà fún ilé Ọlọ́run yẹn fún látọ̀dọ̀ wọn. Gbogbo àwọn tó wá support ẹ̀yin Sisters in Love tí ẹ fi ń rí àwọn ètò yìí ṣe, àtẹ̀yìn náà tẹ dúró tira yín, tẹ̀ mú ara yín lẹ̀, ẹ ní fi aburú gbà á. Ọlá nàbùwà Muhammad, ọlá Al-Qur'ani Karim. Ẹbí wa, ẹbí bàbá wa Oyè Fẹsọ̀, I appreciate yín. Àwọn ọmọ mi látọ̀rí Ibrahim Mazinda, I appreciate yín. Sisters in Love, ìdílé màmá bàbá tó bí Adam Koya, I appreciate yín. Sisters in Love lápapọ̀ wa, àní fi orí ibú kẹ́yìn ọ̀rọ̀ ayé wa o. La hawla wala quwwata.
Ẹ jẹ́ ṣe àmín.
Ẹ̀yin àfọ́ wa, àwọn la fẹ́ fi Kùránì fún. Ṣe rí ìtẹ́ yẹn, àwọn ẹrú Ọlọ́run láti bí láàmú àpèlọ fún. Àwọn àfọ́ wa ti níbi tó ti ń jókòó sí lọ́hùn tẹ́lẹ̀. Àwa tí ẹ̀sìn ò tí dùn lára àwa ní ká fi ìtẹ́ ká máa lọ fi kírun lé. Gbogbo ẹ̀ sàrà ọmọ ọba ẹrú Ọlọ́run.
Lábẹ́ bí wọ́n ti ń há Kùránì àti tẹ́ kírun, akíwọlé àfáwà àrídùnú, ọlọ́mọṣẹ́ ìjà ríra.
Bẹ́ẹ̀ni.
Àfáwà Abdulrasaq.
Má bínú bàbá mi, torí tí mi bá ṣe àfa ọmọ mi ni.
Àfa àwọn youth.
Àfa ọmọ mi ni.
Àfa youth.
Sẹ àwọn ọmọ mi ni youth tí àfa yìí ń darí wọn. Àfa wa àrídùnnú, gbogbo ìgbà tá a bá rí ẹ náà nínú wa dẹ̀ máa ń dùn. Ìbànújẹ́ ò ní kẹ́yìn tiẹ̀ náà. Ìwọ náà ṣe bísímìláì kúrò aláwọ̀ káwọn èèyàn gbọ́ lórí ọjà Rukọ́yà pé bísímìláì kúrò aláwọ̀. Naam. Àmín. Àmín. Àmín.
Gbogbo alẹ́ kan náà ẹja ṣe àmín lẹ́ẹ̀mẹ́.
Àmín.
Akí àfáwà àrídùnú, ọlọ́jẹ́ àríra wa pé àfáà Abdulrasaq ṣítà ẹ̀rẹ́ máa bọ̀ láàrin ìṣẹ́jú 2 péré. Láàrin ìṣẹ́jú 2 péré, afẹ́ṣẹ́ rábà náà ni. Láàrin ìṣẹ́jú 2, Abdulrasaq.
Lọ́nà tó bá jẹ́ pé táwọn èèyàn yín àti yọ fún.
Ẹ jẹ́ ká ṣe Allahu Akbar. Allahu Akbar. Jẹ́mọ́ bá mi pariwo Allahu Akbar. Allahu Akbar. Bá mi ṣe Allahu Akbar kabira. Allahu Akbar kabira.
Ẹjọ́ mídíà.
Tóbi Ọlọ́run. Ọba ọ̀gá àgbà. Ọba tí ń pani tí ò ní kú. Ọba tí ó padà pakú tí ń pani.
Ẹja pin láti wá fún tẹ́ni ti pọ̀ jù, nǹkan fún yín ní márùn-ún ẹni sùúrù ó yẹ gbé ẹgbẹ́ wa gbé ẹ wá.
Ẹ jẹ́ fún aláyè ní báyìí.
Ẹ dákun.
Ẹ jẹ́ fún aláyè díẹ̀ ń bí báyìí. A máa ṣe rọ́bà náà nísìnyí, ẹ jọ.
Ta ló pè wá? Wọ́n pè wá ní. Salam, ẹ kúṣẹ́. Aláwìyé.
Ó yẹ ẹjọ́ torí tọ́lọ́.
Àwọn èèyàn ló ní ìtẹ́.
Wọ́n àkúrá ní fáwọn àbá mi, gbogbo àwọn ìjẹ́ ìkírun yìí, wọ́n ní ká máa fún gbogbo àwọn èèyàn wa lọ́wọ́. Àbá ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹja fún wọn láyè kí wọ́n fi sọ̀rọ̀ ká tẹ̀síwájú.
Ànábì wa Muhammad. Sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ àyùbá Ànábì dáadáa. Ànábì ní. Àbàtà máa kí gbogbo yìí.
Ẹ sún síwájú díẹ̀.
Ẹ wò yẹ, ẹ wò yẹ, ẹ wò yẹ. Ṣé bẹ́ẹ̀ sàpamọ́ wọn tó wá ń jẹ́ fún wọn? Okay o. Okay.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.